Àáfàá Kóredé. Kò sí ní tẹ́ ẹ fẹ́ fi kún un. Wàláì tàláì, bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, kò ní yẹ yín. Ayé yín ò ní dá. Wàláì, ẹ̀ jẹ̀yà fa. Kí ni ó ṣẹlẹ̀? Ẹ̀yin ṣe yahoo, ẹ bá yá àwọn ọmọ ọlọ́mọ jẹ́ káàkiri. Wàláì, bí n bá sì wà láyé, tẹ́mi mi ń bẹ láyé, tẹ́mi àwọn tó ní yín ń bẹ láyé, ẹ jẹ̀yà dáàbò. Ẹ wo, ẹ mọ bá àwọn ìyá téèyàn ń jẹ tó jẹ́ pé tí ó bá di pé ó bẹ̀rẹ̀ sí ní jẹ ìyàtọ̀ sí ìyá bá wọ̀ lára, yóò mọ̀ ṣe báyìí wọ́ ọ́nù ojú ni.
Dab.
Ẹ jẹ̀yà dáàbò, kò sí fẹ́ẹ́ fi kún. Olórí burúkú ni yín. Ẹ wo, bẹ́ẹ̀ bá kúrò ń bí,